Ìwé Róòmù orí 9, Róòmù orí 9, a fẹ́ wò láti ẹsẹ̀ 6.
Ṣùgbọ́n kì í ṣe pé nítorí ọ̀rọ̀ Ọlọ́run di asán.
Kó lè yá, jókòó, jẹ́ kí n kà á. Ṣùgbọ́n kì í ṣe pé nítorí ọ̀rọ̀ Ọlọ́run di asán. Kì í ṣáà ṣe gbogbo àwọn tí ó ti inú Ísírẹ́lì wá àwọn ní Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé nítorí wọ́n jẹ́ irú ọmọ Ábúráhámù gbogbo wọn lé ọmọ. Ṣùgbọ́n nínú Ísákì lé a ó ti pe irú ọmọ rẹ. Èyí ni pé kì í ṣe àwọn ọmọ nípa ti ara ni ọmọ Ọlọ́run, ṣùgbọ́n àwọn ọmọ ìlérí lè a kà ní irú ọmọ. Nítorí ọ̀rọ̀ ìlérí lé èyí, níwòyí àmọ́dún lé èmi ó wá, Sárà yóò sì ní ọmọkùnrin. Kì í sì ṣe kìkì èyí, ṣùgbọ́n nígbà tí Rìbẹ́kà pẹ̀lú lóyún fún ẹnìkan fún bàbá fún Ísákì bàbá wa, nítorí nígbà tí a kò tí ì bí àwọn ọmọ náà, bẹ́ẹ̀ ni wọn kò tí ì ṣe rere tàbí búburú, kí ìpinnu Ọlọ́run nípa ti ìyànfẹ́ kí ó lè dúró, kì í ṣe nípa ti iṣẹ́ bí kò ṣe ti ẹni tí ń peni. A ti sọ fún un pé ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò. Gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé Jákọ́bù ni mo fẹ́ràn, ṣùgbọ́n Ésáù ni mo kórìíra. Ǹjẹ́ àwa ha ti wí, àìṣòdodo ha wà lọ́dọ̀ Ọlọ́run bí? Kí a má rí i. Nítorí ó wí fún Mósè pé, èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún, èmi ó sì ṣe ìyọ́nú fún ẹni tí èmi ó ṣe ìyọ́nú fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ti ẹni tí ó ń fẹ́, kì í sì ṣe ti ẹni tí ń sáré bí kò ṣe ti Ọlọ́run tí ń ṣàánú. Nítorí ìwé mímọ́ wí fún Fáráò pé, nítorí èyí yìí náà ni mo ṣe gbé ọ dìde, kí èmi kí ó lè fi agbára mi hàn lára rẹ, kí a sì lè máa ròyìn orúkọ mi ká gbogbo ayé. Nítorí náà ni ó ṣe ń ṣàánú fún ẹni tí ó wù ú. Ẹni tí ó wù ú a sì mú un lé ọkàn le. Ìwọ sì wí fún mi pé, kí ni ó ha tún bá ní wí sí? Nítorí ta ni ó lè dé ìfẹ́ rẹ̀ lọ́nà? Bẹ́ẹ̀ kọ́, ìwọ ènìyàn, ta ni ìwọ tí ń dá Ọlọ́run lóhùn? Ohun tí a mọ̀, a máa wí fún ẹni tí ó mọ̀ pé, èéṣe tí ìwọ fi mọ̀ mí báyìí? Amọ̀kòkò kò wá lé agbára lórí amọ̀ nínú ìṣù kan náà láti ṣe apá kan lé ohun èlò sí ọlá àti apá kan sí ohun èlò àìlọ́lá. Ǹjẹ́ bí Ọlọ́run bá fẹ́ fi ìbínú rẹ̀ hàn ńkọ́, tí ó sì fẹ́ sọ agbára rẹ̀ di mímọ̀, tí ó sì mú sùúrù púpọ̀ fún àwọn ohun èlò ìbínú tí a ti ṣe fún ìparun. A kì yóò lè sọ ọ̀rọ̀ ògo rẹ̀ di àti kí ó lè sọ ọ̀rọ̀ ògo rẹ̀ di mímọ̀ láàrin àwọn ohun èlò àánú tí ó ti pèsè ṣáájú fún ògo. A dùn sí ẹsẹ̀ 24. Àní àwa tí ó ti pè, kì í ṣe nínú àwọn Júù nìkan, ṣùgbọ́n nínú àwọn kèfèrí pẹ̀lú. Èmi ó tún ẹsẹ̀ 24 yẹn kà báyìí pé, àti àwa tí ó ti pè, kì í ṣe nínú àwọn Júù nìkan, ṣùgbọ́n nínú àwa kèfèrí pẹ̀lú. Ṣé ẹ ti rí tí mo ṣàyè? Ẹ ti kíyèsí tí mo kà ń bẹ̀? Ẹ ké hallelujah. Ọlọ́run ọ̀rọ̀, bá wa sọ̀rọ̀. Jẹ́ kọ̀rọ̀ rẹ nítumọ̀ sí wa. Nígbà tá a bá wà níwájú rẹ, tọ́rọ̀ rẹ bùkún fún wa, ó ṣàfihàn wípé ẹni ìbùkún ni wá. À ń gbàdúrà yìí pé láti paṣẹ ọ̀rọ̀ yìí, Olúwa bùkún wa o.
Bùkún wa o. Ẹ jẹ́ kọ́rọ̀ náà ò yé wa. Olúwa kọ wípé ìwé a máa pani, ṣùgbọ́n ẹ̀mí ló ń sọ ní dáàyè. Ọlọ́run ẹ̀mí mímọ́, mo fẹ́ kó o darapọ̀ mọ́rọ̀ náà, kó kúrò ní lẹ́tà, kó kúrò ní ìwé lásán, ṣùgbọ́n kọ́rọ̀ náà kó di ara òun ẹ̀jẹ̀, èyí tí yóò lè ṣiṣẹ́ ìrònúpìwàdà àti èyí tí ẹ̀yin Ọlọ́run rán láyé wa. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Ògo yóò jẹ́ tiyín nìkan, ìbùkún ó jẹ́ tiwa lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ń bá wa sọ̀rọ̀ lásàálẹ̀ lórí kókó tí mo pè ní Ọlọ́run àṣeyìí ó wù ú. Ọlọ́run àṣeyìí tó wù ú. Àṣeyìí ó wù lọ́lọ́run. Ọlọ́run nìkan ni ọba tá a bá máa pè ní kábíyèsí. Gbogbo àwọn ọba ayé tá à ń pè ní kábíyèsí, ó kọ̀ yẹn, wọ́n kàn fowókọ̀ yẹn pè wọ́n ni. Pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa ń bì, ẹ jẹ́ á rántí àwọn tí wọ́n wà nípò ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ̀rẹ̀ láti ọ̀la lọ tíjọba ó ti kúrò lọ́wọ́ àwọn kan. Àwọn kan nínú ètò ìṣèjọba ti dúró láti bi wọ́n léèrè bí wọ́n ṣe ṣèjọba. Léyìí tó túmọ̀ sí wípé wọn ò tó láti pè ní kábíyèsí. Ẹ ká hallelujah. Àwọn ọba kan wà tó jẹ́ ọba lórí ìlú. Nígbà táwọn èèyàn náà ìlú tí wọ́n bá fẹ́ máa sọ̀rọ̀, wọn á ní kábíyèsí. Ṣùgbọ́n nígbà tí irú àwọn ọba tá à ń wí tí wọ́n bá sì wà hù, tí wọ́n ṣe àwọn nǹkan kan, wọ́n á dẹni yẹ̀yẹ́. Ẹni tí wọ́n ń pè ní kábíyèsí lánàá á wá dẹni tí wọ́n máa wẹnu sí la, wọ́n á bí wọ́n á so onírúurú nǹkan. Ṣùgbọ́n Ọlọ́run wa, a kọ wípé òun kan náà ní lánàá, òun kan náà ní lónìí, òun kan náà ní títí ayé àìnípẹ̀kun. Ọba tó ń ṣe tí ò sẹ́ni tí ó bi léèrè pé kí ló dé tó ṣe léyìí báyìí. Ọba tó ń sọ̀rọ̀ tí ò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti bi léèrè wípé tá ń fèyún sí ọ lẹ́nu. Ọba tó ń pinnu tó jẹ́ pé ní tí ó ṣe òun náà ló sọ ìpinnu ẹ̀, ló sọ jáde nínú ọ̀rọ̀ ẹ̀. Bọ́yọ́ tẹ́ wa lọ́rùn gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn tàbí kò tẹ́ wa lọ́rùn, ní tí ó ṣe òun náà ló kọ sínú ọ̀rọ̀ ẹ̀ tá ń kà. Bóyá gbàgbọ́ tàbá gbàgbọ́, ní tí ó ṣe náà ló ti kọ là ń kà nínú ọ̀rọ̀ rẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé bó ti wù kéèyàn ó rí, bó ti wù kéèyàn ó tó, àtó láti bí léèrè wípé kí ló dé tó ṣe léyìí báyìí. Ìdí nìyí tó jẹ́ pé òun nìkan lọ́ba tá a bá pè ní àṣeyìí òwú. Ẹ kí hallelujah. Àwọn ọba tá a lè fojú rí ọ̀pọ̀lọpọ̀ làwa náà ti gbọ́. Wọ́n lọ́ba ba lórí ohun gbogbo. Jẹ́jẹ́ mà pé Ọlọ́run nìkan òun ló yẹ ká pè ní ọba tó ba lórí ohun gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nínú ayé yìí, èyí tọ́pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn Ọlọ́run wọ̀nyí tẹ̀yin náà ti gbọ́ sétí rí, ọ̀pọ̀lọpọ̀ a máa lo ipò ọba tó sì wá jẹ́ wípé àwọn kan ó sì dìde láti bi wọ́n léèrè pé rárá, agbára yín ò ṣe kí ni o, kò débi báyìí. Ṣùgbọ́n Ọlọ́run ó ń ṣàkóso lọ́run, ọwọ́ ìjọba rẹ̀ dénú ayé yìí, ó tún ré kọjá nú ayé yìí, ó kọjá sí àwọn ayé yòókù. Ó nìkan lọ́ba àṣeyìí ó wù ú. Bọ́ bá wù ú, ó lè ran oòrùn. Tó bá wù ú, ẹnu bí tí ojú ọjọ́ kù sí i, ó lè pinnu nínú èrò rẹ̀ láàrin ìṣẹ́jú díẹ̀ sísìn kójú ọjọ́ yí padà kó sì máa rọ̀jò. Kò sẹ́ni ó tó bẹ́ẹ̀ láti sọ pé òun ó bi léèrè. Ẹ jẹ́ á wò ó, nígbà púpọ̀ tí àwọn èèyàn bá fẹ́ ṣe àbámọ̀dá láti ṣe ìdènà sí iṣẹ́ ọwọ́ Ọlọ́run yìí, a rí wípé ọ̀nà ìpalára ńlá òun náà ló máa ń mú bẹ́ẹ̀ dá. Fún àpẹẹrẹ, bóyá Ọlọ́run fẹ́ rọ̀jò, Ọlọ́run fẹ́ kójú ọ̀rọ̀, àwọn èèyàn wàá fẹ́ kójò yẹn ọ̀rọ̀, wọ́n wá ń gbìyànjú láti tì í. Ẹ rí i pé irú ẹ̀ ní ọmọ afẹ́fẹ́ wá, A máa da gbálù àwo, a máa da ìkòkò lu bàbá àsásùn. Àkókò míì wà tó jẹ́ wípé bóyá òjò tí ìfẹ́ rọ̀, táwọn èèyàn bá fẹ́ ṣe àbámọ́dá láti fa òjò, ìgbà míì déédéé àkókò táwọn kan fẹ́ láti fa òjò, àwọn kan fẹ́ láti ti òjò. Nígbà tí wọ́n bá ń lo agbára òkùnkùn, àwọn agbára ayé yìí láti mú kí àwọn nǹkan wọ̀nyí kó ṣẹlẹ̀ láwọn àkókò yìí, yóò fa ìpalára. Nípa bẹ́ẹ̀, oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ bí ìjì líle á ṣẹlẹ̀ yìí tó lè mú kódà kí ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ kó sọnù, ká sì ẹ̀ má sọ ti onírúurú àwọn ohun ìní èyí tó lè bàjẹ́. Nítorí náà, Ọlọ́run nìkan lọ́ba tó tó láti pè ní kábíyèsí. Ọlọ́run nìkan lọ́ba tó tó láti pè ní àṣeyọ̀wù. Òun lọ́ba tó yẹ pé tó bá ṣe é, à lè bí. Ó nìkan lọ́ba alápàdúpẹ́. Ó nìkan lọ́ba tó jẹ́ wípé lẹ́yìn ó ní nínú ohun gbogbo ká máa ṣe kí ni, ká máa dúpẹ́. Ó túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀, ó lè má bá wa lára mu, ó lè má dùn mọ́ wa, ó lè má tẹ́ wa lọ́rùn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, a gbọ́dọ̀ gbà fún un. Ẹ jẹ́ á kíyèsí àwọn nǹkan kan nínú ẹ̀kọ́ ti tòní. Ẹnìkan ní láti béèrè pé kí ló dé tó fi ṣe pé lọ́pọ̀lọpọ̀ gbà àwọn nǹkan tí ó dàbí ẹni wípé èṣù ló ṣe yìí tàbágbára òkùnkùn ló ṣe yìí, kí ló dé tó fi ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ̀ ń fi gbà fún ọ bẹ́ẹ̀? Ọ̀pọ̀ ọgbà àwọn èèyàn á máa béèrè wọn ní kí ló dé tọ́lọ̀ ń dé sù sọ́lọ̀ náà mọ̀ wípé ìkà tàbí ẹni burúkú lèṣù ní, kí ló dé tọ́lọ̀ ń dá èṣù? Sáà ti gbọ́ kéèyàn ó béèrè irú ẹ̀ rí. Àwọn èèyàn á máa béèrè bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run dá áńgẹ́lì, lọ́lọ́run dá èṣù, òun náà ló sọra rẹ̀ dìdàkudà. Bíbélì jẹ́ kó yé wa wípé ní ìgbà tọ́lọ́run ti dá, Ọlọ́run dá ní pípé, ṣùgbọ́n nígbà ó yá, nítorí ìpinnu àti èrò búburú tó wà nínú ọkàn rẹ̀ tó sun jáde, ó di ń tó dà, ó di ń tó dà. Ohun kan tá a fẹ́ kíyèsí nípa Ọlọ́run àṣeyí òwú ìwà ni pé Ọlọ́run tóbi. Nínú títóbi Ọlọ́run, Ọlọ́run ní ìhùwàsí kan èyí tó máa ń mú mi máa rántí ọ̀rọ̀ bàbá mi ní gbogbo ìgbà. Bàbá mi á ní kò sí béèyàn ṣe ṣera ẹ̀ tọ́lọ̀ ń kọ̀. Kò sí béèyàn ṣe ṣera ẹ̀ tọ́lọ̀ ń kọ̀. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ Ọlọ́run fún yàn tó ní ẹ má bó ń sọ̀rọ̀ Ọlọ́run mọ́, Ọlọ́run ò ní torí ẹ̀ kó lù ú pa lójú ẹsẹ̀ ńbẹ̀. Ọlọ́run ó tó fún un ní àǹfààní. Ọlọ́run nítorí rẹ̀ ẹ já wo onírúurú àwọn èèyàn ní ẹ wà káàkiri, wọ́n ń hùwà bí ẹni pé kò sọ Ọlọ́run. Kì í ṣe pé Ọlọ́run ò rí wọn, Ọlọ́run kúkú rí wọn, Ọlọ́run kúkú mọ̀. Bọ́pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́dí tí míì bá ṣẹlẹ̀ nígbà míì, a máa wò pé Olúwa ń bo lójú ẹ wà. Ojú Olúwa kúkú ń bẹ lọ́run, ó ń wo ènìyàn rere àti ènìyàn búburú. Kì í ṣe pójú Ọlọ́run fọ́, kì í ṣe pé Ọlọ́run ò rí wọn. Ọba dákẹ́dájọ́, ọba ṣèyí ó wù ní, ó kúkú rí wọn, ó rí ohun gbogbo tó ń ṣẹlẹ̀, ó rí ohun gbogbo tó ń ṣẹlẹ̀. Nítorí náà, a fẹ́ kíyèsí àwọn nǹkan kan nínú ẹ̀kọ́ yìí ní àṣálẹ́ yìí. Nínú ìwà àṣeyí òwú Ọlọ́run, tá a bá kíyèsí àwọn ẹsẹ̀ Bíbélì tí a ti kà nínú ìwé Róòmù yìí, a rí i pé àwọn ọ̀rọ̀ Ọlọ́run, àwọn nǹkan kan wà nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn tó yẹ pé a máa rò ó, a máa rò ó pé ńgbò ti jẹ́ pé bọ́lọ̀ ń ṣe pinnu ẹ̀nu kákú, kí ló kúkú dé tà kó tó ń ṣe báyìí. Ẹ má wàá gbàgbé pé ọ̀rọ̀ Ọlọ́run òun náà ló tó ń dá wa lóhùn. Fún bí àpẹẹrẹ, ẹ já wo ẹsẹ̀ 19, ẹsẹ̀ 19 ìwé Róòmù tí a kà yẹn. Ó ní ìwọ sì wí fún mi pé kí ni ó ha tó ń bá ní wí sí? Nítorí ta ni ó lè de ìfẹ́ rẹ̀ lọ́nà? Mo rò pé ibi tá a ti ka ilé ìjáde gbogbo ẹ̀ náà láti jọ gbọ́ tẹ́lẹ̀. Ẹ wá gbèsì tá a fi sí ní ẹsẹ̀ 20. Ó ní bẹ́ẹ̀ kọ́, ìwọ ènìyàn, ta nìwọ tí ń dá Ọlọ́run lóhùn?
Ó túmọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tó lè mú káwa náà mọ̀ pé àbò lọ́jẹ́ tẹ́ rí báyìí. Títóbi Ọlọ́run, Ọlọ́run gba ohun gbogbo láàyè. Ó ti fi ọjọ́ kan sí ọjọ́ tí ó ṣe ìdájọ́ alààyè àti òkú. Ọlọ́run fọwọ́ lẹ́rán. Wọ́n ní yíyọ́ tẹkùn bíi tójó kọ́. Ọlọ́run fọwọ́ lẹ́rán bí ẹni pé kò rí nǹkan kan, kò rí gbogbo àwọn tó ń hùwà tí wọ́n ń hù. Ẹ já wo orílẹ̀-èdè wa, ẹ já wo onírúurú ìwà ipá, ìwà ibi. Ó dàbí ẹni pé Ọlọ́run ò rí wọn. Ọlọ́run kúkú rí wọn. Ní ọ̀nà mìíràn, ẹ jẹ́ á kíyèsí nǹkan kan. Ọlọ́run pe Jeremáyà, ó sì ránṣẹ́ sí àwọn ènìyàn. Nínú ìwé Jeremáyà orí 7, ẹ jẹ́ á lọ wò ó, ká wo ohun tí Ọlọ́run fúnra rẹ̀ tó sọ fún Jeremáyà. Ọlọ́run ti mọ̀ wípé àwọn tí òun rán Jeremáyà sí pé alágídí ọkàn ni wọ́n, Ọlọ́run líle ni wọ́n, elétí agbọ́mọ́gbà ni wọ́n. Ọlọ́run ti mọ̀ kọ́lọ́run ó tó rán Jeremáyà sí wọn. Ẹgbọ́n tó sọ ní ẹsẹ̀ 27, Jeremiah 7 ẹsẹ̀ 27. Ó ní bí ìwọ bá sì wí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí fún wọn, wọn kì yóò gbọ́ tirẹ̀. Ìwọ ó sì pè wọ́n, ṣùgbọ́n wọn kì yóò dá ọ lóhùn. Ẹ ké hallelujah.
Hallelujah.
Tó bá wá ṣe èmi àtẹ̀yin ni lọ́lọ́run bá ti sọ bá ń fún, èsì wo láàfọ̀ Ọlọ́run? Àní pé ń gbọ́ Ọlọ́run ń gbọ́ kúkú ti mọ̀ pé wọn ò ní gbọ́ mọ́, kúkú jẹ́ ń lọ. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò pè ọmọ lọ síbẹ̀, wọn ò ní gbọ́, ṣùgbọ́n ṣe kí ni o lọ sọ fún wọn. Kí ló dé? Kán bá lè dá láìríwí sí fún ẹ̀ṣẹ̀ wọn, òun náà ni. Síbẹ̀ ó gbọ́dọ̀ lọ kó sì sọ ọ̀rọ̀ èyí tí Ọlọ́run ti fi sí lẹ́nu, kó lọ sọ fún wọn. Ọlọ́run ni ọba tí ó ti mọ òpin láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tí ó sì máa ń sọ tí ohun tí ó ń bọ̀ wá ṣẹlẹ̀ fún wa. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ ti Ísákì, ẹni tí ó bí baba ńlá, tó bí àwọn baba ńlá wa Ísírẹ́lì tá à ń pè ní Jákọ́bù. Ẹ rí pé ìbejì ni wọ́n, Jákọ́bù àti Ésáù. Ọlọ́run ti sọ láì tí ì ṣe wípé àwọn èèyàn wọ̀nyí, láì tí ì ṣe pé wọ́n dénú ayé, ó ní ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò, ẹ̀gbọ́n yóò máa sin alá. Ọlọ́run ti mọ tí ó ṣẹlẹ̀, ó ti mọ̀ wà tí Ésáù ó hù lọ́jọ́ iwájú, ó ti mọ̀ wà tí Ésáù ó hù lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ èyí tí à ń tẹ̀síwájú. A fẹ́ wo nǹkan kan nípa àwọn èèyàn bíi méjì tàbí mẹ́ta. Ẹni alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ fẹ́ wò nípa rẹ̀, òun náà ni Fáráò. A fẹ́ wo nǹkan kan nípa Fáráò. Ẹ já wòwe Joshua orí 11, ìwé Joshua orí 11, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 20. Ó ní nítorí láti ọ̀dọ̀ Olúwa li a ti mú ọkàn wọn le, kí wọn kí ó lè jáde ogun tọ̀ Ísírẹ́lì wá, kí ó lè pa wọ́n run pátápátá, kí wọn kí ó má sì rí ojú rere, ṣùgbọ́n kí ó lè pa wọ́n run gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún Mósè. Ẹ ké hallelujah. Àwọn èèyàn kan wà, ó túmọ̀ sí wípé bí Ọlọ́run bá lè ṣe ọkàn Fáráò le nígbà yẹn, àwọn èèyàn kan náà wà láyé tiwa yìí náà tó jẹ́ wípé kò sí ìwàásù tẹ́ lè wà fún wọn, wọn ò ní ṣe kí ni o, wọn ò ní yí padà. Títóbi Ọlọ́run ni, Ọlọ́run ló ṣe ọkàn Fáráò. Ẹ gbọ́ o, ẹsẹ̀ 20 yẹn, ó ní nítorí láti ọ̀dọ̀ Olúwa lé a ti mú ọkàn wọn le. Ẹsẹ̀ 20 Joshua orí 11 ó ní mò ń kà.
Ó ní kí wọn kí ó lè jáde ogun tọ̀ Ísírẹ́lì wá, kí ó lè pa wọ́n run pátápátá, kí wọn kí ó má sì rí ojú rere, ṣùgbọ́n kí ó lè pa wọ́n run gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún Mósè. Kò tán síbẹ̀ o, a kíyèsí àwọn nǹkan díẹ̀díẹ̀ díẹ̀ kan nípa Fáráò yìí àti bí yóò ti tipasẹ̀ ìṣẹ̀lẹ̀ àyà rẹ̀ tí ó sì yin ara rẹ̀ lógo. Ọlọ́run fẹ́ yinra ẹ̀ lógo látinú ìṣẹ̀lẹ̀ àyà ọkàn Fáráò. Mo gbàdúrà wípé ayé ẹnikẹ́ni wa níbí báyìí kò ní bàjẹ́. Ọlọ́run ò ní torí ìṣẹ̀lẹ̀ àyà tiwa láti fi yinra rẹ̀ lógo. Mò ń gbàdúrà lórúkọ Jésù Kristi wípé gbogbo ọkàn tó le, Ọlọ́run yóò ṣe rọ̀. Mo ní Ọlọ́run yóò ṣe rọ̀. Ìṣẹ̀lẹ̀ àyà ti Fáráò ó tọwọ́ Ọlọ́run wá kó bàa lè ṣe kí ni o, kó bàa lè parun, kó bàa lè parun. Òun náà ni Ọlọ́run fi ṣe ní ọkàn le. Gbogbo ọjọ́ ìrònúpìwàdà èyí tí Fáráò ní, Fáráò ó kàn fi ṣe ẹ̀fẹ̀ àbí àwàdà lásán ni. Bí ìgbà téèyàn kàn ń ṣeré ọwọ́ lásán, bí ìgbà téèyàn kàn ń ṣe nǹkan tí ò nítumọ̀. Gbogbo ọjọ́ tí Fáráò ní láti ronúpìwàdà, jẹ́jẹ́ mọ̀ pé Fáráò ṣe ẹ̀ ronúpìwàdà bíi tí wù kọ́ mọ́. Ẹ jẹ́ á wo ìwé Ẹ́kísódù orí 8, ká wo ẹsẹ̀ 28. Ó ní Fáráò sì wí pé, èmi ó jẹ́ kí ẹ̀yin kí ó lọ, kí ẹ lè rúbọ sí Olúwa Ọlọ́run yín ní ijù, kìkì kí ẹ̀yin kí ó má ṣe lọ jìnnà jù bẹ́ẹ̀, kí ẹ má ṣe lọ jìnnà jù, ẹ bẹ̀bẹ̀ fún mi. Mósè sì wí pé, kíyèsí, èmi ń jáde lọ kúrò lọ́dọ̀ rẹ̀, èmi ó sì bẹ̀ Olúwa kí ọ̀wọ́ eṣinṣin wọ̀nyí kí ó lè ṣí kúrò lọ́dọ̀ Fáráò àti àwọn ìránṣẹ́ rẹ̀ àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀ lí ọ̀la, kìkì kí Fáráò kí ó má ṣe ẹ̀tàn mọ́ lí àìjẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ rúbọ sí Olúwa. Ẹ máa wò ó. Mósè sì jáde kúrò lọ́dọ̀ Fáráò, ó sì bẹ̀ Olúwa. Olúwa sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè, ó sì ṣí àwọn eṣinṣin náà kúrò lọ́dọ̀ Fáráò àti kúrò lọ́dọ̀ àwọn ìránṣẹ́ rẹ̀ àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀. Ọ̀kan kò sì kù. Ẹ ké hallelujah. Ẹ já wo orí 9 ká wo ẹsẹ̀ 16 náà. Ó ní ṣùgbọ́n nítorí èyí pàápàá lé èmi ṣe mú ọ dúró láti fi agbára mi hàn lára rẹ àti kí a lè ròyìn orúkọ mi ká gbogbo ayé. Fáráò òun lọ́lọ́run ń sọ̀rọ̀ nípa rẹ̀ ń bì pé ìṣẹ̀lẹ̀ àyè ọkàn Fáráò òun Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. Ọlọ́run já ṣe yóò wù. Ó fẹ́ káyé Fáráò kó jẹ́ èyí tí a máa fi ṣe ẹ̀kọ́ fún gbogbo àwọn oníṣẹ́lẹ̀ àyà, àwọn agbọ́mọgbà, àwọn tá a fi Jésù lọ̀ tí wọ́n ní Jésù èso Olúwa. Kò sírú iṣẹ́ ìyanu tí wọ́n lè rí. Bó ní wàásù bá ń wàásù tí iná bá ń jáde lẹ́nu ẹ̀ báwọn, ó fi tiẹ̀ jọta, ó fi jọ àwọn ànábì kan náà ni. Ṣàngó náà bó náà bọ́rọ̀ bá kala bí iná ṣe máa jáde lẹ́nu ẹnu, òpin ẹ̀ nìyẹn. Àwọn òòṣà kan náà ń bẹ láyé ìgbà kan báwọn, tọ́rọ̀ bá ti ká wọn láàmú bí wọ́n ṣe máa ń rí. Òpin ọ̀rọ̀ náà nìyẹn, torí pé ọkàn wọn ti ṣẹlẹ̀. Gbogbo ohun tó ní ṣe ìgbà míì ìránṣẹ́ Ọlọ́run inú rẹ̀ lè bàjẹ́ débi pé omi á máa dà lójú ìránṣẹ́ Ọlọ́run báyìí nígbà tó bá ń wàásù, tó bá wo àpẹ̀yìndà àwọn tó ń bá sọ̀rọ̀ tí wọn ò bá yí padà, wọn á tún wò wọn ní ẹdúró ní kí ló ń pelé ìlẹ́kùn, torí pé ọkàn wọn ti ṣe kí ni o, ó ti ṣẹlẹ̀, ọkàn wọn ti ṣẹlẹ̀.
Fáráò ó lẹ́nìkan pàtàkì èyí tí a rí àpẹẹrẹ ìṣẹ̀lẹ̀ àyà nínú ayé ẹ̀. Ẹgbọ́n tẹ́sẹ̀ 16 yẹn wí lẹ́ẹ̀kan sí i. Ó ní ṣùgbọ́n nítorí èyí pàápàá lè èmi ṣe mú ọ dúró láti fi agbára mi hàn lára rẹ àti kí a lè ròyìn orúkọ mi ká gbogbo ayé. A ròyìn orúkọ Ọlọ́run ká, ó dọ́dọ̀ wa àbí ọ̀dọ́dọ̀ wa? Ó tún kọjá kọjá ọ̀dọ̀ tiwa náà. Ohun tí Ọlọ́run ṣe láti pàṣẹ Fáráò, láti pàṣẹ ìṣẹ́yàlẹ̀ ọkàn rẹ̀. Ẹ jẹ́ á tẹ̀síwájú sí ẹsẹ̀ 27, 27. Fáráò sì ránṣẹ́, ó sì pe Mósè àti Árónì, ó sì wí fún wọn pé èmi ṣẹ̀ nígbà yìí, Olúwa lé olódodo, ẹni búburú sì lé èmi àti àwọn ènìyàn mi. Ẹ yóò ṣe bí Fáráò ronúpìwàdà. Hello, ara arú ọ̀rọ̀ tí mo sọ láàárọ̀ rèé o. Ṣé nígbà tó sọ̀rọ̀ ń bì sáà ní sọ pé ronúpìwàdà? Kò ronúpìwàdà, ẹ̀tàn ni. Ẹ máa gbọ́ o, ibi ẹ̀ tí mọ̀ pẹ́tàn ni. Ẹwẹ́sẹ̀ tó tẹ̀lé. Ó ní ẹbí Olúwa, ó ṣàtó kí àrá ńlá àti yìnyín wọ̀nyí kí ó má ṣe sí mọ́, èmi ó sì jẹ́ kí ẹ máa lọ, ẹ kì yóò sì dúró mọ́. A wí pé n ti ń sọ lọ́wọ́ lọ́kàn rẹ̀ àbí? Ẹ jẹ́ á máa gbọ́. Mósè sì wí fún un pé bí mo bá ti jáde ní ìlú, èmi ó tẹ ọwọ́ mi sí Olúwa, àrá yóò sì dá, bẹ́ẹ̀ ni yìnyín kì yóò sí mọ́, kí ìwọ kí ó lè mọ̀ pé ti Olúwa li ayé. Ṣùgbọ́n bí ó ṣe tìrẹ ni àti ti àwọn ìránṣẹ́ rẹ, èmi mọ̀ pé síbẹ̀ ẹ̀yin kò tí ì bẹ̀rù Olúwa Ọlọ́run. Ẹ gbọ́rọ̀ Mósè. A sì lu ọ̀gbọ̀ àti ọkà baálé bolẹ̀, nítorí ọkà baálé wà ní ìpẹ́ ọ̀gbọ̀ ní ó sì ń rudi. Ṣùgbọ́n alikama àti ọkà ríè li a kò lù bolẹ̀, nítorí tí wọn kò tí ì dàgbà. Mósè sì jáde kúrò lọ́dọ̀ Fáráò sẹ́yìn ìlú, ó sì tẹ́ ọwọ́ rẹ̀ sí Olúwa, àrá àti yìnyín sì dá, bẹ́ẹ̀ ni òjò kò sì rọ̀ sí ilẹ̀ mọ́. Nígbà tí Fáráò rí i pé òjò àti yìnyín àti àrá dá, ó sì tún sé àyà rẹ̀ le. Ẹ ké aleluya o. Ó sì tún sé àyà rẹ̀ le, òun àti àwọn ìránṣẹ́ rẹ̀. Àyà Fáráò sì le, bẹ́ẹ̀ ni kò sì jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó lọ bí Olúwa ti wí láti ọwọ́ Mósè. Ẹ máa wò ó, ṣé ẹ ti ń rí ní sísẹ̀ntẹ̀lé àwọn ìpọ́njú, àwọn wàhálà láti mú kí Fáráò ṣàyí padà. Ó sì àwọn nǹkan oríṣiríṣi, àwọn ìkìlọ̀ tó le gẹ́gẹ́ bá a ṣe kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú òwe òwe wípé ìkìlọ̀ líle ń bẹ fún àwọn tó kọ ọ̀nà sílẹ̀. Ọlọ́run lo onírúurú àwọn ìkìlọ̀ líle fún Fáráò, síbẹ̀ ọkàn Fáráò ṣẹlẹ̀. Ẹ já tẹ̀síwájú, ẹ já wo orí kẹwàá, ẹ já wo ẹsẹ̀ 24 láti ẹsẹ̀ 24 orí kẹwàá ìwé Ẹ́ksódù. Ó ní Fáráò sì pe Mósè, ó sì wí pé ẹ máa lọ. Gbogbo àwọn ìtàn tí mò ń kà yìí, mo mọ̀ wípé olùka Bíbélì ní gbogbo wa. A ti mọ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, àwọn ìyọnu mẹ́wàá tọ́lọ́run fi yọ ilẹ̀ Egypt lẹ́nu nígbà tọ́lọ́run fẹ́ kí wọ́n ó lọ, tọ́lọ́run fẹ́ kí àwọn ará Egypt kan yọ̀ǹda àwọn ọmọ Ísírẹ́lì kan lọ láti lọ sin òun Ọlọ́run, kí wọ́n yé mú wọn sìn mọ́. Ṣùgbọ́n àwọn ọmọ Egypt wọn ò fẹ́ káwọn ọmọ Ísírẹ́lì ó lọ. Ọlọ́run ti rán Mósè sí Fáráò láti sọ pé jẹ́ káwọn èèyàn ó máa lọ, nítorí ìsìnrú, nítorí ìmúnisìn tí àwọn ènìyàn Fáráò àti Fáráò fúnra rẹ̀ gẹ́gẹ́ bí ọba lórí gbogbo wọn tí wọ́n mú àwọn ènìyàn Ísírẹ́lì sìn. Wọn ò fẹ́ kí wọ́n lọ.
Téèyàn bá mú yàn sẹ́rú, èyí fẹ́ kẹ́ni tá à ń fi ń sẹ́rú yẹn ó bọ́ lábẹ́ òun. Èyí ni Fáráò ń ṣe, èyí ni Fáráò ń ṣe. Ọlọ́run wá mú onírúurú àwọn ìjìyà tó le wá láti mú kó ṣe kí ni o, kó yí padà síbẹ̀. Gbogbo ntọ́lọ́run ń ṣe nínú ọkàn Fáráò, ẹ̀yìn gbá lọ́lọ́run yín àgbàdo sí. Ẹ jẹ́ á wò ó láti ẹsẹ̀ 24. Fáráò sì pe Mósè, ó sì wí pé, ẹ máa lọ, ẹ sìn Olúwa, kìkì agbo àti ọ̀wọ́ ẹran yín kí ó kù lẹ́yìn, kí àwọn èwe yín kí ó bá yín lọ pẹ̀lú. Mósè sì wí pé, ìwọ kò lè ṣàì má fún wa lí ohun ẹbọ fún pẹ̀lú àti ẹbọ sísìn tí àwa ó fi rúbọ sí Olúwa Ọlọ́run wa. Ẹran ọ̀sìn wa yóò sì bá wa lọ pẹ̀lú. A kì yóò fi ìbọ̀sẹ̀ ẹran kan sílẹ̀. Èyí ò ní pátákó ẹsẹ̀ ẹran, bí ìgbà téèyàn bá tẹ́ ẹ bá wí ẹran tán, pátákó tá a mọ̀ ìbọ̀sẹ̀ tó máa ń wà lẹ́sẹ̀ ẹran yẹn, bó ṣe jẹ́ ní tí a lè wò pé kò wúlò. Èdè tí Mósè ń gbìyànjú láti sọ fún Fáráò níbẹ̀ yẹn nìyẹn o, pé ìbọ̀sẹ̀ ẹran wa gan àní filẹ̀, tó tún èyí pé ohun ìní wa bó ti wù kó kéré tó àní filẹ̀ àtàwa dépò òun wípé káwọn ọmọ wa kí wọ́n tẹ̀lé wa lọ́bẹ̀, káwọn ẹran ọ̀sìn wa kí wọ́n má bá wa lọ. Irọ́ o, gbogbo wa ń jọ ń lọ ni, àtàwa àtàwọn ọmọ wa àtòhun ọ̀sìn wa àti gbogbo ohun ìní wa à ń jọ ń lọ ni. Lẹ́yìn náà ó sì fún wa ní níta ìrúbọ lọ́hùn. Ẹ ké hallelujah. Ó ní àwa kò sì mọ ohun náà tí a ó fi sin Olúwa títí àwa ó fi débẹ̀. Ṣùgbọ́n Olúwa mú àyà Fáráò le, kò sì fẹ́ jẹ́ kí wọ́n lọ. Fáráò sì wí fún un pé, kúrò lọ́dọ̀ mi, máa ṣọ́ ara rẹ, má ṣe tó rí ojú mi mọ́, nítorí ní ọjọ́ náà tí ìwọ bá rí ojú mi nìwọ ó kú. Ẹ wá gbé sì tí Mósè fún un. Mósè wí fún un pé, Mósè sì wí pé, ìwọ fọ rere, èmi kì yóò tó rí ojú rẹ mọ́. Ogun tí ń jayé rẹ ò ní rójú ẹ̀ mọ́. Àwọn kan wọ́n gbóyà tó bá wọn, wọn ní báwọn bá sì ń bẹ láàyè, ayé rẹ ò lè rí báyìí, kò lè ṣé bí ń gbọ́ wà láàyè ni. Ẹn tí Mósè ń sọnù pé à ń tó wí bó ṣe wí ń gẹ́lẹ́ ní ó ṣe kí ni o ní ó rí. Ó ní ìnírójú ẹ mọ́, ń tó wí ń dà pọ̀. Ǹjọ́ rójú ẹ̀ mọ́? Kò rójú ẹ̀ mọ́. Níbo la ti rí? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ á wo orí 12 káwọ ẹsẹ̀ 31. Fáráò òun lẹni alákọ̀ọ́kọ́ tí Ọlọ́run sí àyà rẹ̀ lé. Ẹ jẹ́ á wo ìpele ìsí àyà lé tá à ń wò ní sísẹ̀ntẹ̀lé. Ìwé Ẹ́ksódù yẹn orí 12, mo fẹ́ ka ẹsẹ̀ 31. Ó sì pe Mósè òun Árónì lí òru, ó sì wí pé, ẹ dìde kí ẹ jáde lọ kúrò lálẹ́ alẹ́ alẹ́ lóru. Bọ́yọ̀ náà ń pè mọ́sẹ̀ mọ̀ kó ti sọ pé òun ò ní rójú ẹ̀. Bọ́yọ̀ ké sí lọ́ọ̀kan pé tó, ọ̀yá Mósè, mo ti jẹ́jẹ́, mo ti fẹ́ nù mí sọ pé ní rójú ẹ mọ́. Ọ̀yá kó àwọn èèyàn rẹ, ẹ máa ṣe kí ni o, ẹ máa gbọ́ o. Ẹ jáde kúrò láàrin àwọn ènìyàn mi àti ẹ̀yin àti àwọn ọmọ Ísírẹ́lì, kí ẹ sì lọ sin Olúwa bí ẹ ti wí. Ẹ já wo orí 14. Mo fẹ́ mú papọ̀ lẹ́ẹ̀kan náà ká sì dúró. Orí 14, mo fẹ́ wò láti ẹsẹ̀ 5 sísàlẹ̀ díẹ̀. A sì wí fún ọba Egypt pé àwọn ènìyàn náà sá. Ẹ má gbàgbé wípé ní ẹsẹ̀ 31 orí 12 tá a kà tán, ó ti ké sí Mósè pé ọyá ẹ máa lọ, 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 ẹ máa lọ àti gbogbo òní yín. Lẹ́yìn ìgbà tó sọ yẹn tán, sáàmù pé ó ti ń tàn wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó ti ń tàn wọ́n tẹ́lẹ̀, ó ti ń tàn wọ́n tẹ́lẹ̀. Ǹgbó ti ké sí wọn lẹ́yìn ìgbà tó ti sọ wípé mi ò ní rójú yín mọ́. Ó ti wá ké sí ẹ lóru pé ọyá ẹ máa lọ.
Lẹ́yìn ọ̀rẹyìn, àwọn èèyàn rẹ̀ wá lọ bá pé àwọn èèyàn ti lọ o. Ah, òun ló ní wọ́n máa lọ, àbí? Wọ́n wá sọ fún pé àwọn èèyàn ti lọ. Ẹ wá máa gbọ́ o. Ó sì wí fún a sì wí fún ọba Egypt pé àwọn ènìyàn náà sá. Àyà Fáráò àti àwọn ìránṣẹ́ rẹ̀ sì yí sí àwọn ènìyàn náà. Wọ́n sì wí pé, èéṣe tí àwa fi ṣe èyí, tí àwa fi jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ kúrò nínú ìsìn wa? Mo gbàdúrà lórúkọ Jésù Kristi wípé títí tó gun ayé rẹ̀ ó fi parun, kò ní sìn lẹ́yìn ẹ̀. Ogun àwọn ọmọ Ísírẹ́lì ó ní ogun Fáráò, àbí? Wọn ò sìn lẹ́yìn àwọn ọmọ Ísírẹ́lì àfìgbà wọ́n ṣègbè. Wọn ò sìn lẹ́yìn wọn nítorí wípé ìpinnu Ọlọ́run ni wípé yóò ṣègbè, nítorí láti inú sísèlè àyà ẹ̀ ni ó ti ṣègbè. Ẹ máa wá gbọ́. Ó sì di kẹ̀kẹ́ rẹ̀, ó sì mú àwọn ènìyàn rẹ̀ pẹ̀lú rẹ̀, ó sì mú 600 ààyò kẹ̀kẹ́ àti gbogbo kẹ̀kẹ́ Íjíbítì àti olórí sí olúkúlùkù wọn. Olúwa sì mú àyà Fáráò ọba Íjíbítì le, ó sì ń lépa àwọn ọmọ Ísírẹ́lì. Ọwọ́ gíga lé àwọn ọmọ Ísírẹ́lì sì fi jáde lọ, ṣùgbọ́n àwọn ará Íjíbítì ń lépa wọn. Gbogbo ẹṣin àti kẹ̀kẹ́ Fáráò àti àwọn ẹlẹ́ṣin rẹ̀ àti àwọn ogun rẹ̀, ó sì lé wọn bá. Wọ́n dúró lé ẹ̀bá òkun ní ìhà Piairotu níwájú Baal-Ṣefoni. Nígbà tí Fáráò sì súnmọ́ tòsí àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n gbé ojú sókè sí kíyèsí, àwọn ará Íjíbítì ń bọ̀ lẹ́yìn wọn. Wọ́n ẹ̀rù sì bà wọ́n gidigidi. Àwọn ọmọ Ísírẹ́lì sì kígbe pé Olúwa. Wọ́n sì wí fún Mósè pé, nítorí tí isà kò sí ní Íjíbítì kí ìwọ ṣe mú wa wá láti kú ní ijù? Èéṣe tí ìwọ fi ṣe wá bẹ́ẹ̀ láti mú wa jáde ti Íjíbítì wá? Ọ̀rọ̀ yìí kí àwa ti sọ fún ọ ní Íjíbítì pé, jọ̀wọ́ wa, jẹ́ kí àwa kí ó máa sin àwọn ará Íjíbítì. Ó sá sàn fún wa láti máa sin àwọn ará Íjíbítì ju kí àwa kú ní aginjù lọ. Mósè sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ má bẹ̀rù, ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Olúwa tí yóò fi hàn yín lí òní. Nítorí ará Íjíbítì, àwọn ará Íjíbítì tí ẹ̀yin rí ní òní yìí, ẹ̀yin kì yóò sì tún rí wọn mọ́ láéláé. Mo sọ gẹ́gẹ́ bí Mósè ṣe sọ nígbà náà pé gbogbo ogun Fáráò tó ń léwọ̀ náà tó lòun ó lé ọdẹ gẹ̀rẹ́gẹ̀rẹ́ òkun pupa lórúkọ ti Jésù Kristi, bí Mósè ṣe sọ nígbà yẹn pé ogun yẹn ò ní rí wọn mọ́, ìwọ náà ò ní rógun ayé ẹ mọ́. Ó ní nítorí tí Olúwa yóò jà fún yín lórúkọ Jésù, Olúwa yóò jà fún ọ. Ó ní kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́. Mósè sọ fún kí wọ́n pa ẹnu wọn mọ́ torí pé wọ́n ti ń sọ̀sọ́kúsọ. Bó bá sì ẹ̀ jẹ́ wípé bí wọ́n ṣe kọ́kọ́ sọ̀rọ̀ wípé wọ́n sì ké pe Olúwa, tó bá jọ̀rọ̀ tọ́tọ́ ni wọ́n sọ ni. Àṣà kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé orin Dáfídì, orin 56, orin 55 àbí orin 66 ẹsẹ̀ 9, ó wípé ní ọjọ́ tí mo bá kígbe, àwọn ọ̀tá mi ó pẹ̀yìn dà. Àwọn ọmọ Ísírẹ́lì kígbe pé Ọlọ́run, àwọn ọ̀tá wọn, wọn ò fẹ́ pẹ̀yìn dà. Hello, wọn ò fẹ́ pẹ̀yìn dà. Nígbà tí wọn ò pẹ̀yìn dà, kí là túbọ̀ tá ìpẹ̀yìn dà wọn? Wọ́n ṣègbé sínú òkun. Ogun ayé rẹ̀ ó ṣègbé sínú òkun. Èyí tó bá pẹ̀yìn dà ṣe pọ́ fẹ́ràn ara ẹ̀ ni, èyí tí ó bá pẹ̀yìn dà yóò ṣègbé ni. Ogun tó ṣáyà rẹ̀ lé tó ní dandan, òun Sàní láti rẹ́yìn ẹni, ìwọ lọ́rẹ̀yìn ẹ̀. Wọn ò rẹ́yìn àwọn ọmọ Ísírẹ́lì, wọn ò rẹ́yìn wọn. Ogun Fáráò sí àyà lé pé dandan àwọn gbọ́dọ̀ rẹ́yìn àwọn ọmọ Ísírẹ́lì ni, ṣùgbọ́n Ọlọ́run wọn tí ń sìn Ọlọ́run òótọ́ ni, Ọlọ́run alágbára ni. Eléyìí ó ní ti Fáráò. Kí n tó tún ra padà díẹ̀ sọ́dọ̀ Fáráò, ẹ já wo ẹnì kejì, ọba Síónì.
Ọba Hesboni ó ní ẹnì kejì, ẹni tó yẹ pé Ọlọ́run fúnra ẹ̀ ló ṣe lọ́kàn le. Àwọn èèyàn kan wà báwọn tó yẹ pé fúnra Ọlọ́run ló mú ìṣẹ̀lẹ̀ àyà ó mú bá wọn kọ́lọ́run bá lè yinra ẹ̀ lógo. Ọkàn tèmi ò ní ṣẹlẹ̀, ọkàn tèmi ò ní ṣẹlẹ̀ láti jẹ́ kọ́lọ́run ó yinra ẹ̀ lógo, láti fọ̀rọ̀ ayé tèmi ṣe àríkọ́gbọ́n fẹ́lòmíì. Ọkàn tèmi ò ní ṣẹlẹ̀. Ọkàn ti Fáráò Ọlọ́run ṣẹlẹ̀ kó lè parun, èmi ò ní parun. Ọkàn mi ò ní ṣẹlẹ̀ láti parun. Ẹ rí báyìí, àṣẹ yóò wù lọ́lọ́run. Ẹ má gbàgbé Bíbélì kíkà wa, ìwé Róòmù yẹn orí kẹsàn-án tí a ti kà látẹsẹ̀ tá a ti kà á, ẹ jẹ́ àkíyèsí dáadáa. Ẹ wá jẹ́ àkíyèsí ọba Síónì, ọba Hesboni, Síónì ọba Hesboni nínú ìwé Deuteronomy orí ìkejì. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 30. Deuteronomy orí kejì ẹsẹ̀ 30 rẹ̀. Ó ní ṣùgbọ́n Síónì ọba Hesboni kò jẹ́ kí a kọjá lẹ́bàá òun, nítorí tí Olúwa rẹ̀ mú un lé àyà le, ó sọ ọkàn rẹ̀ di agídí kí ó lè fi òun lé ọ lọ́wọ́ bí ó ti rí ní òní yìí. Mo gbàdúrà pé gbogbo ogun tó dàbí wípé kò sọ́nà kankan tí wọ́n lè gbà fi ọ́ lẹ̀, wọn ò kúkú ní padà títí wọn ò fi parun. Àwọn ètò tí ń bẹ̀ sọ gbàgbé, ìwọ náà gbàgbé pé a lọ ọ̀ràn kà. Àwọn ogun kan bẹ tó yẹ pé ọ̀rọ̀ wọn ò nídìí kan mẹ́. Àwọn ya ogun yìí fi mí sílẹ̀, àwọn kan ò ní fi ọ́ lẹ̀, wọ́n tẹ̀lé ọ débi tí wọn ó ti parun ni. Bó ṣe rí nìyẹn. Ẹnì kejì ní Síónì ọba Hesboni. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 31 káàkà sísàlẹ̀ díẹ̀. Ìwé Deuteronomy yẹn ni o, orí ìkejì. Ó ní Olúwa sì sọ fún mi pé, wò ó, èmi ti bẹ̀rẹ̀ sí í fi Síónì àti ilẹ̀ rẹ̀ fún ọ níwájú rẹ. Bẹ̀rẹ̀ sí í gbà á kí ìwọ kí ó lè ní ilẹ̀ rẹ. Nígbà náà ni Síónì jáde sí wa, òun àti gbogbo àwọn ènìyàn rẹ̀ fún ìjà ní Jáhásì. Olúwa Ọlọ́run sì fi lé wa lọ́wọ́ níwájú wa, àwa sì kọlù ú àti àwọn ọmọ rẹ̀ àti gbogbo àwọn ènìyàn rẹ̀. Àwa sì kó gbogbo ìlú rẹ̀ ní ìgbà náà. Àwa sì run àwọn ọkùnrin pátápátá àti àwọn obìnrin àti àwọn ọmọ wẹ́wẹ́ àti gbogbo ìlú. Àwa kò jẹ́ kí ọ̀kan kí ó kù. Ẹ ké hallelujah. Ẹ rí i pé yìí ga ìlú mìíràn ní títí tí wọ́n fi run pátápátá. Sẹ́mu pé nìkan náà ni ó jọba lórí ìlú? Kí gbogbo ìlú yẹn lè run pátápátá, Ọlọ́run wá sí ọkàn wọn le. Àwọn kan wà báwọn jẹ́jẹ́ mọ̀ pé dòní nínú ayé tá a wà yìí náà, àwọn kan wà tó yẹ pé Ọlọ́run ti sí ọkàn wọn le kí wọ́n lè ṣe kí ni o, kán lè ṣègbé. Èmi ò sí láàrin wọn, èmi ò sí nínú àwọn tọkàn wọn ṣe le láti ṣègbé. Nítorí náà ọ̀rọ̀ àwọn ọba méjèèjì yìí, ọba Fáráò àti ọba Hesboni, ọba Síónì, ọba Hesboni, Síónì ọba Hesboni yìí, ọ̀rọ̀ wọn ó pè fún àkíyèsí nínú Bíbélì. Ọlọ́run fúnra rẹ̀ ló wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àyà wọn. Kí sì ní tó wà lọ́kàn Ọlọ́run? Ọlọ́run fẹ́ fi wọ́n ròyìn ara ẹ̀. Ọlọ́run fẹ́ fi wọ́n ròyìn ara ẹ̀. Ọba ṣèyí ó wù ú, ọba ṣèyí ó wù ú. Gbogbo àwọn ènìyàn wọ̀nyí pẹ̀lú ọkàn líle, kí ìrònú wọn èé ronú lẹ́ẹ̀mejì, ṣùgbọ́n wọn á sà sí ọkàn wọn lé láti ṣe lòdì sífẹ̀ẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo ìṣẹ̀lẹ̀ ọkàn wọn fún parun náà ni. Nípa ti Fáráò àti gbogbo àwọn ọmọ ogun rẹ̀, síwájú kí Mósè tó déwájú rẹ̀ ni Ọlọ́run ti jẹ́ kí Mósè mọ̀ pé kò sí ohun kan tí Mósè yóò ṣe tí ó jọ Fáráò lójú. Ọlọ́run ti jẹ́ kí Mósè ó mọ̀. Ẹ má gbàgbé àti kíyèsí Jeremáyà lẹ́ẹ̀kan. Ọlọ́run sọ fún un pé wá lọ, àwọn tó ń lọ bá sọ̀rọ̀ ẹ̀wọ̀n ò ní gbọ́ o. A lè rírú àwọn èèyàn bẹ́ẹ̀ náà. Ẹ má jẹ́ ó yà wá lẹ́nu.
Ṣebí la rí nínú Bíbélì? Ẹ má jẹ́ ó yà wá lẹ́nu, ẹ má jẹ́ ó yà wá lẹ́nu. Tá a bá fẹ́ rí àkọsílẹ̀ ibi tí Ọlọ́run ti kọ́kọ́ sọ kó tó di pé ó ṣe ẹ̀ lọ sọ́dọ̀ Fáráò, Ọlọ́run ti kọ́kọ́ sọ fún Mósè kí Mósè tó lọ́dọ̀ Fáráò. Tẹ́ bá wò Ẹ́kísódù orí 4, tẹ́ bá wo ẹsẹ̀ 22 àbí 21, ẹsẹ̀ 21, Ẹ́kísódù orí 4 ẹsẹ̀ 21, ó ní èmi ó mú àyà rẹ̀ le. Ẹ lọ kà á, ọ̀rọ̀ yẹn wà ńbẹ̀. Ń ó mú àyà rẹ̀ le. Bákan náà, tẹ́ bá wo orí 7 ìwé Ẹ́kísódù yẹn náà, lẹ́sẹ̀ ìkẹta àtẹsẹ̀ ìkẹrin, ó ní Fáráò ní gbọ́ tiyín. Àìgbọ́ ti Mósè, àìgbọ́ ti Mósè Fáráò látọwọ́ Olúwa ni Ọlọ́run ló ṣe láyàlé. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ jẹ́ ń sọ báyìí pé ọ̀pọ̀lọpọ̀ làwọn tó wà káàkiri lónìí, a sọ̀rọ̀ Ọlọ́run fún wọn títí títí tí wọn ò gbọ́. Mo lè sọ pé ẹlòmíín wà nínú wọn tó yẹ pé Ọlọ́run ṣe lọ́kàn lé ni. Kí ni ká ti sọ ń bí àwọn eléyìí? Ìṣẹ̀lẹ̀ àyà wọn sọlọ́run ò lágbára. Ẹ jẹ́ á wo ibi tá a kà yẹn nínú ìwé Róòmù tá a kà. Sọlọ́run ò lágbára láti ṣe ọkàn wọn rọ̀ ni. Ó ní ọ̀rọ̀ òun dàbí òòlù tó ń fọ́ ọkàn àpáta túútúú. Ṣé bá gbára ọ̀rọ̀ Ọlọ́run ká láti ṣe? Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi àwọn kan lẹ̀ kán lè ṣe kí ni o. Àpẹẹrẹ wọn ni Fáráò yìí. Látọwọ́ Olúwa wá ní ìṣẹ̀lẹ̀ àyà ẹ̀. Síónì ọba Hesboni yìí, láti ọwọ́ Olúwa ni Bíbélì kọ wípé ìṣẹ̀lẹ̀ àyà ẹ̀ ti wá. Nítorí náà, tá a bá rí àwọn ọ̀nà táwọn èèyàn kan tí wọ́n dìde, tí wọ́n láwọn ò sí ẹ̀fẹ́ gbọ́ ti Jésù lẹ́gbẹ̀ẹ́ wa, pé kò sí táwọn ò lè ṣe, ẹ mẹ́jẹ̀ á wò pé bá ọba sì rọ́ o. Àwọn èèyàn kan wà tó yẹ pé ọkàn wọn ṣẹlẹ̀ títí, wọn lójú àánú tí ń pè lójú àánú ò sí lọ́dọ̀ tiwọn. Wọ́n ti pa ẹ̀rí ọkàn lẹ́nu mọ́ débi wípé ẹ̀rí ọkàn wọn ti fẹ́ẹ̀ dòkú, tàbí kákòsí ẹ̀ ti dòkú pàápàá. Wọ́n dàbí ẹni tí ò lẹ́rìí ọkàn tó yẹ pé ó dàbí wípé ọkàn tó wà nù tiwọn ọkàn ẹranko lásán ni. Ẹ máa wò pé ṣe bẹ́ẹ̀ èèyàn lélẹ́yìn náà, wọ́n ní ìṣẹ̀lẹ̀ àyà ni gbogbo wọ́n kúnnú ìjọba, wọ́n kúnnú ìṣèjọba, wọ́n kúnnú ìṣèjọba lórílẹ̀‐èdè. Ọ̀pọ̀lọpọ̀ wọn á máa hùwà, wọn ro tẹlòmíì mọ́ tiwọn, wọn ro tẹlòmíì mọ́ tiwọn. Nítorí náà, tẹ́ bá wo ẹsẹ̀ 13 ìwé Ẹ́kísódù yẹn bí mo ṣe ń lọ sí parí, àyà Fáráò sì le, kò sì gbọ́ tiwọn. Ìwé Ẹ́kísódù nìyẹn, orí 7 ẹsẹ̀ 13. Ìyanu lọ́lọ́run wa, àwa márìdí sí ni. Iṣẹ́ rẹ̀ ó jẹ́ èyí tó jẹ́ wípé a lè rí díẹ̀ ẹnu tó bá fi hàn wá nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ má jẹ́ àgbéjà Ọlọ́run. Ntọ́ bá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní ká sọ pé ó ṣe kí ni o, ọ sọ. Ẹ má jẹ́ àgbéjà ẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ jẹ́jẹ́ mọ̀ wípé ìgbàlà ọkàn wa, sẹ́ẹ̀mọ́pọ̀ ló ṣe sá? Hello, sẹ́ẹ̀mọ́pọ̀ ló ṣe? Ṣé bí gbà kan èmi yín náà rèé, sáwà ní ọ̀lọ́kàn tó le ni? Kí ló dé tọ́lọ́run jẹ́ kọ́kàn tiwa ọ̀rọ̀? Gbà wa ò sí nínú àwọn tí ó parun ni. Sẹ́wọ̀ ò sí nínú àwọn tí ó parun? Sọ́kàn rẹ ti rọ̀, sọ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run ti ráyè wọbẹ̀. Bí ẹnìkan bá tó wà tọ́rọ̀ Ọlọ́run ò tí ì ráyè wọnú ẹ̀, àfàìmọ̀ kọ́mọ̀tò jẹ́ pé Fáráò tàkókò yìí ni, tó túmọ̀ sí wípé ìparun ṣe kí ni o, ó ń dúró dè é. Ìwé Jòhánù, bí mo ṣe ń lọ sí parí, Jòhánù orí 12 ẹsẹ̀ 40. Jòhánù, ìwé ìhìnrere ti Jésù Kristi bí Jòhánù ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀ lórí 12 ẹsẹ̀ 40. Ó sì ti fọ́ wọn lójú, ó sì ti sé wọn láyà lé. Jésù Olúwa ló ń sọ̀rọ̀ ń bí o. Ó ní kí wọ́n má bàa fi ojú wọn rí, kí wọ́n má bàa fi ọkàn wọn mọ̀, kí wọ́n má bàa yí padà, kí èmi má bàa mú wọn lára dá. Ẹ ti rí báyìí, Olúwa ń sọ̀rọ̀, ó ń tún ọ̀rọ̀ tí a ti kọ nínú ìwé Àìsáyà, ó ń tún sọ níbẹ̀ yẹn.
Àkọsílẹ̀ tá a ti kọ sílẹ̀ látẹ̀yìnwá pé Ọlọ́run ṣe ó sé wọn lọ́kàn le, ó fọ́ wọn lójú ẹ̀mí, ó di wọn létí inú kí wọ́n má bàa gbọ́, kí wọ́n má bàa gbọ́. Àwọn èèyàn bẹ́ẹ̀ wà dáadáa, àwọn èèyàn bẹ́ẹ̀ wà dáadáa. Kò sí nǹkan tẹ́ ẹ lè sọ, kò sírú tẹ́ ẹ lè wí. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ ná wọn á ní ná wọn aláǹtán náà fóònù. Wọ́n máa ń pẹ́ kí ni ẹ̀ iná ètí wọ́n ń sọ irú iná irú Ọlọ́run ọjọ́ yín ẹ̀ òótọ́ ni. Ó dìgbà tí wọ́n bá kú kán tó mọ̀ pé iná gangan, iná gidi tó ń jóyàn, tó ń jó ní irun, òní náà tá à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́run àpáàdì. Nítorí náà, ẹ̀yin èèyàn Ọlọ́run, ọ̀pọ̀ ní ó ń ran Sátánì lọ́wọ́ láti ṣe àtìlẹ́yìn fún ìṣẹ̀lẹ̀ àyà wọn. Hello, mo fẹ́ parí ẹ̀kọ́ ìsíbì. Ọ̀pọ̀ ní í ṣe kínni, wọ́n ń ran Sátánì lọ́wọ́ fún ìṣẹ̀lẹ̀ àyà wọn. Tí wọ́n bá jẹ́ nìkan tó yẹ pé bóyá bẹ́ẹ̀ bá ṣe nǹkan tí ò dáa, á rí bákan bákan, wọ́n á wá lọ ṣe oògùn kan tí wọ́n ń pè ní oògùn ìlàyà, oògùn kéèyàn kí ọkàn èèyàn ó le. Wọ́n ń ṣe oògùn yẹn pé ọkàn wọn ó ṣe lè débi wípé kò sí tó fẹ́ bà wọ́n lẹ́rù, kò sí nǹkan kan tó fẹ́ bà wọ́n lẹ́rù. Tí wọ́n bá rí kú tí ń bọ̀ báyìí, wọ́n ó dùn ó, wọ́n ó dùn ó gangan. Ǹjọ́ Ọlọ́run jẹ̀bi wọn? Ọlọ́run ò jẹ̀bi ẹnikẹ́ni. Fáráò láti kà í, ẹ wo iye àǹfààní fún Fáráò láti ronúpìwàdà. Fáráò sí àyà rẹ̀ lé, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ àyà rẹ̀ látọwọ́ Olúwa ni. Àwa márìdì lọ́lọ́run. Ó sí àwọn kan láyà le, ó sì sí ọkàn àwọn kan rọ̀. Kí ló dé tó ní tẹrí rẹ bá? Kí lèrè ṣẹlẹ̀ àyà gan? Orí ọ̀fẹ́ lèmi àti ẹ ní láti gbọ́rọ̀ Ọlọ́run. Àwọn kan ń bẹ, wọ́n á gbọ́rọ̀ Ọlọ́run, wọ́n á wà. Oríṣiríṣi àwọn ìròyìn là ń gbọ́, oríṣiríṣi nǹkan là ń gbọ́. Àwọn kan wọ́n á wà níbì kan, wọ́n á ti pinnu, kò sírú tí ẹ fẹ́ gbọ́ ní tí ẹ pinnu nínú ọkàn wọn. Bóyá wọ́n ní wọ́n lọ rèé pààyàn ní o, bóyá wọ́n ní wọ́n lọ rèé ṣe nǹkan kan ní o, kò sírú nǹkan kan tẹ́ ẹ lè sọ. Ní tí ẹ ní àwọn fẹ́ ṣe yẹn, wọ́n á ṣe ṣáá ni. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ táwa ní bá a ṣe wà ní bíbà yìí. Àánú la rí gbà pé àwa sì ẹ̀ lè tẹríba lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run láti gbọ́ tiẹ̀. Àwa lè tẹríba lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run láti gbọ́ tiẹ̀. Kí ló dé tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Olúwa, mo dúpẹ́ torí pé mẹ́ẹ̀sí nínú àwọn tí àyà wọn ṣèlè fún ìparun. Olúwa, mo dúpẹ́, mo dúpẹ́. Àwa má rídìí lọ́lọ́run. Mo fi hàn wá nínú Bíbélì, kìí ṣe ẹsẹ̀ kan, kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta, láti jẹ́ ká mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ àyà Fáráò, Ọlọ́run mọ̀ ń pa ẹ̀. Ọba Síónì, ọba Hesboni, ìṣẹ̀lẹ̀ àyà ẹ̀, Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Àwọn kan náà wà tó yẹ pé ọkàn wọn ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti gbọ́rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ ó máa ń kọ́ sí mi, mo sì rí i pé nítòótọ́ òun fọ̀nà ọ̀run hàn mí. Olúwa, èmi dúpẹ́. Olúwa, mo dúpẹ́. Mo dúpẹ́ fún àánú tí mo rí gbà. Olúwa, mo dúpẹ́ torí pé nínú amọ̀ èyí tí ìwọ Ọlọ́run tí o fi mọ̀ mí, o mọ̀ mí ní ohun èlò sí ọlá. Ó jẹ́ kí èmi ó jẹ́ ohun èlò tó mọ fún ìjóná, gẹ́gẹ́ bá a ṣe kà nínú ìwé Róòmù yẹn. Ó ní ẹni tó mọ, ẹni tó mọ, ó ní ó lè ṣe ọ̀kan, ó lè ṣe apá kan fún iná, ó lè ṣe apá kan ní ohun èlò sí ọlá. Ọlọ́run tó ṣe ìwọ ní ohun èlò sí ọlá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, yìn Ọlọ́run lógo. Tó bá ṣèwọ náà lọ́kàn lé, tí ń sọ̀rọ̀ Jésù létí ẹ, tó ní kí wọ́n tó ní Jésù tó lọ́lọ́run òbí mẹ́nìkan òbí, tó ní wọ́n má sọ̀rọ̀ Jésù létí ẹ, tọkàn tiẹ̀ náà ṣẹlẹ̀, tí wọ́n ti fún ọ, tí wọ́n ti wẹ onírúurú nǹkan fún ọ mu, tó ẹ pé kò jọ́rọ̀ Jésù ọwọ́ létí, kí ni ìwọ náà fẹ́ ṣe? Kí ló dé tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Kí ló dé tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Sọ pé Olúwa, mo dúpẹ́ o.
Olúwa, mo dúpẹ́ torí pé ó fún mi láǹfààní láti tẹríba, láti gbọ́ ọ̀rọ̀ rẹ, láti gba ọ̀rọ̀ rẹ. Mo yìn ọ́, yìn Ọlọ́run lógo, yìn Ọlọ́run lógo. Orúkọ Jésù Olúwa la gbàdúrà. Orúkọ Jésù Olúwa la gbàdúrà. Mo fẹ́ ká gbàdúrà kan kó tó di pé a gbàdúrà parí. Mo fẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, ìyókù ayé mi ó dọwọ́ rẹ, ìyókù ayé mi dọwọ́ rẹ, Ọlọ́run Olódùmarè. Gbogbo ohun tó lè jẹ́ àmì ìsẹ́lẹ̀ àyà, Ọlọ́run má jẹ́ ó ráyè láyé mi o, má jẹ́ ó ráyè láyé mi, má jẹ́ ó ráyè láyé mi, má jẹ́ ó ráyè láyé mi. Ṣàánú mi Ọlọ́run, ṣàánú mi Ọlọ́run Olódùmarè. Gbogbo àwọn èèyàn, gbogbo àwọn ẹbí, ará, ètò kan wọn ti ṣẹlẹ̀, Olúwa kọ́ wípé ọ̀rọ̀ rẹ kò wá dàbí òòlù tó ń fọ́ ọkàn àpáta tútú. Olúwa fi agbára ọ̀rọ̀ rẹ fi fọ́ àpáta àyà wọn. Àwọn ẹbí wa, àwọn ará wa, àwọn èèyàn wa, àwọn tá a mọ̀, ẹ jẹ́ á gbàdúrà fún wọn, ẹ jẹ́ á gbàdúrà fún wọn. Àwa mọ̀rídìí lọ́lọ́run, ọba ṣèyí ó wù ni, ọba ṣèyí ó wù ni. Ẹni tó bá wù ú, a sì jẹ́ kọ́rọ̀ ìgbàlà kó yé e, a sì fi tayọ̀tayọ̀ gbà á. Ẹni tó bá sì wù ú, amúkọ̀jẹ́ pé gbogbo ọ̀rọ̀ náà kò yé, ó ní ọ̀rọ̀ náà kò dàpọ̀ mọ́ gbàgbọ́ nínú wọn, nítorí náà ni ò fi ṣe wọ́n ní rere. Olúwa jọ̀ọ́, gbogbo àwọn ẹbí mi, gbogbo àwọn tó yí mi ká tí ìṣẹ̀lẹ̀ àyà sì ń yọ ayé wọn lẹ́nu lọ́wọ́lọ́wọ́, Olúwa jẹ́ kó wù ọ́ láti fi ọ̀rọ̀ rẹ fọ́ ọkàn líle wọn tútù. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ bá a ṣe ń gbàdúrà parí. Jẹ́ kó wù ọ́ láti fi òòlù ọ̀rọ̀ rẹ fi lù wọ́n lọ́kàn àyà, fi lù wọ́n lọ́kàn àyà. Ọ̀pọ̀ kúkú ń gbọ́, kìí ṣe pé wọn ò gbọ́, but ìpinnu láti yí padà yẹn wọ́n sí ẹ̀rí rò.